Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ìgbìmọ̀ lórí sísọ ìrètí orílẹ̀-èdè Nàìjíríà jí lórí àwọn nǹkan ọ̀sìn ti ṣèlérí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò rí ìyípadà lórí ìkọlù àwọn àgbẹ̀ àti darandaran ní ó kéré tán ọ̀sẹ̀ 2 tó ń bọ̀. Ọ̀kan lára alága ìgbìmọ̀ náà, Ọ̀jọ̀gbọ́n Àtẹ́rù Jẹ̀gà, ló fi ìpinnu yìí léde lẹ́yìn ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu ní ilé ìgbìmọ̀. Akọ̀ròyìn wa ní ilé ìjọba, Musbau Danwahab, ni ó jábọ̀ ìròyìn yìí. Olú ilé-iṣẹ́ fún ètò ààbò lórílẹ̀‐èdè yìí sọ wípé gẹ́gẹ́ bí ìwé òfin, wọn kò ní jókòó lọ́wọ́ lásán kí orílẹ̀-èdè Nàìjíríà di ìlú tí kò lófin. Olùdarí àjọ náà fún ètò ìgbóhùnsáfẹ́fẹ́ fún olùgbèjà nílẹ̀ yìí, Major General Edward Buba, ló kéde èyí ní olú ilé-iṣẹ́ fún ètò ààbò ìyẹn ìgbèjà ní olú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Ismail Musa ní oníròyìn tó bá ń wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ìjọba àpapọ̀ ti tún tẹnumọ́ pé dájúdájú wọ́n máa mú ìdàgbàsókè bá ìṣòtítọ́ àwọn àjọ tó ń mójútó ìbò nípa gbígbé ètò àtúnṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn. Akọ̀wé ìjọba àpapọ̀ George Akume níbi ìjókòó ẹlẹ́ẹ̀kejì lórí ètò ìdìbò yìí Àbújá nílùú Àbújá ló tẹnumọ́ pàtàkì ètò ìdìbò tó lálàáfíà láti má fi ẹ̀mí àwọn ọmọ ìlú wewu. Akọ̀ròyìn wa Kenneth Naim ń ṣàlàyé pé akọ̀wé ilé ìgbìmọ̀ lórí ètò náà, Richard Pheelangwah, ló wá ṣojú fún SGF, ìyẹn akọ̀wé fún ìjọba àpapọ̀. Ìpadàbọ̀sípò ìmójútó ètò ìdánimọ̀ ṣe pàtàkì fún ìbáṣepọ̀ ọrọ̀ ajé àti ìdàgbàsókè ìṣèlú láwùjọ. Èyí ló sọ ọ́ di mímọ̀ láti ṣètò ìforúkọsílẹ̀ ìdánimọ̀ gbogbogbò lábẹ́ National Identity, ìyẹn ìdánimọ̀ fún orílẹ̀-èdè. Akọ̀ròyìn wa ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Lami Ali jábọ̀ pé àwọn tó péjú síbi ìtẹ́tí náà gbà pé yóò mú kí ààbò péye sí i. Bí a bá rán ni sọ́jà, ọjà ò ní rán ni padà bọ̀ wá sílé. Kó tó di pé a máa tẹ̀síwájú nínú àwọn ètò wa, ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Òde fún ìpolongo. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá ńlá àti kéréje kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08137230626 tàbí 08028292330. NTA Ìjẹ̀bú Òde, alárágbà yìí dání wá.
Ẹ káàbọ̀ padà. Yàtọ̀ sí ipa ribiribi tó ti kó nínú iṣẹ́ ọ̀nà lítírésọ̀ lágbàáyé, ó tún kó ipa mánigbàgbé lẹ́yìn tó tún jẹ́ aṣíwájú rere gẹ́gẹ́ bí ìkan gbòógì lágbàńlá ayé. Akọni tó tún jáwé olúborí nínú Nobel Laureate Prize tọdún 1986, Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, yóò tẹ̀síwájú láti kó ipa rere láti ìran kan sí ìran kejì. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ lítírésọ̀ tó jẹ́ olóye nínú eré oníṣe àti eré àpilẹ̀kọ, Wọlé Ṣóyínká darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ nonagenarian, ìyẹn àwọn tó ti pé 90 ọdún láyé, tí wọ́n sì fi ipa àti ìfarajìn tó fi hàn sí ìjàfẹ́tọ̀ọ́ àwọn ènìyàn hàn. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ lóníròyìn tó bá wọn wà níbẹ̀ tó sì ṣàtòjọ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Níbi ni a ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àrètẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.